Wá gbàṣírí tuntun o, àṣírí tuntun gbáà leléyìí. Ẹ wá wojú àwọn èèyàn 12 míì. Fúnra wọn náà mọ fúnra wọn lóògùn jẹ, fúnra wọn ní fúnra wọn, fúnra wọn náà mọ fúnra wọn lóògùn jẹ. Àwọn èèyàn 12 yìí gangan ní gbogbo ọ̀rọ̀ Nàìjíríà ń bẹ lọ́wọ́ wọn o. Tí Tinubu bá ti lè mú wọn, Ọlọ́run gbọ́, gbogbo ọmọ Nàìjíríà pátá ni ó mọ̀ gbádùn, torí tí wọ́n kó lọ́wọ́ ó kọjá rẹ́dẹ̀rẹ́dẹ́. Ta ló tú àṣírí? Honourable kan ló tú àṣírí o. Ó ní Tinubu, sórí ìjà tó lóyún jà pé tí ìbá ṣeré ló ń ṣe o, pé tòótọ́ ló fẹ́ jìjà yẹn o, ó fẹ́ kẹsẹ̀ gbogbo jẹgúdújẹrá ńlẹ̀. Ó láwọn èèyàn 12 yìí, President Tinubu ẹ yá a mú gbogbo wọn, pè wọ́n bó ṣe ń arrest Emefiele, gbogbo wọn. Ó ní mọ arrest wọn báyìí báyìí. Tó bá ti arrest wọn tán, Ọlọ́run gbọ́, gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ wọn, ó tó gbogbo ọmọ orílẹ̀-èdè pín tí wọn ò ní pín tán. Ta ló sọ̀rọ̀? Kí lorúkọ àwọn èèyàn méjèèjìlá tó dárúkọ? Ẹ̀yin èèyàn wa, ẹ ká lọ o. Ẹ jẹ́ ń tún ṣíà ẹ̀ pẹ̀lú yín kẹ́ ẹ rójú àwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kán máa jìyà bó ṣe ń lọ. Àṣírí ńlá mọ̀ ló mọ̀ tó tú lónìí. Ìkan nínú àwọn honourable ni o, honourable. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Ẹ wá wojú àwọn, ẹ wá wojú wọn, wọ́n pọ̀. Ó ní 12 ni wọ́n. Ó ní tí wọ́n bá lè rí àwọn méjèèjìlá yìí, tí wọ́n bá rí wọn mú, ó ní gbogbo ń tà ń sọ yìí, ó ní ìlú ó dẹ̀rọ̀. Ó ní owó pọ̀ ń ta, kódà àwọn ọmọ Nàìjíríà wọn ò ní lálà sí owó kankan, wọn ò ní lálà sí ẹ̀ mọ́. Ó wá sọ, ó ní ẹjẹ́ á bẹ̀rẹ̀ báyìí, ẹjẹ́ ń bẹ̀rẹ̀ sí ní dárúkọ wọn. Ó ní sẹ́ẹ̀ rí èèyàn kan ń bẹ, èèyàn kan ń bẹ nínú àwọn tó bá ààrẹ Muhammadu Buhari ṣèjọba ni. Ó ní wọ́n jọ ṣèjọba ni. Ó ní tètè ya sọ fáwọn DSS báyìí kán máa kó gbogbo wọn, kán tètè láì kó tó di pé wọ́n máa sápò ńlu ni o. Ó ní tètè sọ fún wọn báyìí kán máa kó gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Kí wàá lórúkọ wọn? Ó kọ́kọ́ dárúkọ alákọ̀ọ́kọ́. Ó lè èèyàn kan bẹ láàrin wọn, wọ́n ń porúkọ ẹ̀ ní Muhammad Nami. Ó ní Muhammad Nami yìí, ó lóun gangan ní bẹ ní oníṣíàmáàánú FIRS, Federal Inland Revenue Services. Ó ní òun lọ̀gá wọn. Ó ní owó tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ó kọjá rádaràda o. Ó lówó tí ń bẹ lọ́wọ́ mání, ó ní owó yẹn ó kọjá játijàti. Ó ní tó bá kọ́kọ́ mú yẹn tó ra kó, ó ní owó tẹ́ gbà lọ́wọ́ ẹ̀ kì í ṣe kékeré, kì í ṣe wàsá. Ó tún dákọ̀ ẹlòmíì. Ó ní èèyàn kan náà tún ń bẹ, wọ́n ń pè ní Jamo Bashir Yusuf ló kú ẹ̀. Ó ní Nìmásà nìyẹn wà. Ó ní sẹ́ẹ̀rí yẹn ń tiẹ̀ gúdúgbẹ gbogbo owó Nàìjíríà, ó lọ́wọ́ ẹ̀ ló wà. Ó ní kan náà tún ń bẹ o. Ó ní wọ́n ń porúkọ ẹ̀ ní Muhammed Bello Kókó. Ó lóun ló wà ní NPA. Ó ní NPA tíyẹn wà, ó nílé owó ni, owó tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ó kọjá rádaràda. Ó ní kan náà tún ń bẹ o. Ó ní former NPA chairman Hadiza Bala. Ó ní sẹ́yìn obìnrin yẹn tí máa ń sojú lẹ́wọ́lẹ́ yẹn, ó ní burúkú owó Nàìjíríà, gbogbo ọ̀rọ̀ Nàìjíríà ń bẹ lọ́wọ́ ẹ̀. Ó tún bẹ̀rẹ̀ sí ní kà wọ́n lọ. Ó lé Emefiele, ó nínú nǹkan tí ẹ̀dùn ó ń gangan lọ̀gá wọn. Ó ní inú òun dùn pé wọ́n ti kọ́kọ́ mú Emefiele. Ó nítorí Emefiele yẹn gan, ògbólógbòó ọ̀daràn ayé òun ọ̀run ni, pé gbogbo ohun tí jọ̀rọ̀ Nàìjíríà àwọn ló kó lọ́wọ́. Ó tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀. Nígbà tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀, ó tún dákọ̀ obìnrin kan, olóbìnrin tó wà ní humanitarian yẹn ẹ̀ tí máa ń borí lẹ́gẹ́lẹ́gẹ́ ẹ̀, ó ní kàn ń borí irọ́ ni. Owó burúkú tó kó ọwọ́ owó Nàìjíríà tí ń bẹ níkàwọ́ ẹ̀, ó ní kì í ṣe díẹ̀. Ó ní kò yé mi ní tí wọ́n fẹ́ fowó ṣe, bóyá ń kó lọ sọ́run ni o, kò yé mi. Ẹ ó ní kán mú yẹn náà, ẹ tètè gbé. Ó ní kíákíá ẹ gbé. Ó ní tẹ́ ẹ bá ti gbé yẹn tán, ó lẹ́lòmíì náà tó ń bẹ o. Ó náà ń pè kan náà báyìí, ó náà orúkọ ẹ̀ ní Sábìù Túndé. Sábìù Túndé yẹn, ó lóun ló jẹ́ personal secretary sáré àná, ìyẹn Buhari. Ó ní bàmọ́ tẹ̀ ń wò yìí, ó ní káàdì ní ń tà tẹ́lẹ̀, recharge card. Ó ní sẹ́ẹ̀rí bó ṣe wà yìí, gbogbo owó Nàìjíríà ọwọ́ ẹ̀ ló wà. Ó ní bẹ́ẹ̀ ṣe rí tí ó máa ṣe kúẹ́kúẹ́kúẹ́ nu. Ó ní tẹ́ ẹ bá mọ tó tí ń bẹ níkàáwọ́ òun nìkan, ó lẹ́rù Ọlọ́run yóò bà yín. Ó ní ẹ tètè, ẹ tètè lọ gbé. Òní jẹ́ secretary, kódà ó lẹ́bi Buhari ni. Ó ní tí ń bẹ lọ́wọ́ ẹ̀ kì í ṣe kékeré o. Ó ní tẹ́ ẹ bá tún wá mú yẹn tán, ó ní Màlàmí, ògbólógbòó nìyẹn, ológbòólògbòó nìyẹn. Ó ní ẹ tètè wá Màlàmí, ẹ mú ẹ ra kó, ẹ má jẹ́ ó sá lọ. Ó ní Màlàmí yẹn, ògbólógbòó ògbólógbòó olè ńlá ni. Ó ní ẹ tètè ẹ mú yẹn náà.
Ó ní tẹ́ ẹ bá ti wá mú yẹn náà tán, ó nínú nǹkan tiẹ̀ tó dùn wípé èyí tó sojú lẹ́wúlẹ́wú tó lòun wà ní EFCC yẹn, Abdulrasheed Báwà, ó ní yẹn ògbólógbòó. Ó ní gbogbo owó tí wọ́n ní ó gbà, gbogbo property tí tíjọba gbẹ́sẹ̀ lé, ó ní gbogbo ẹ̀, ó ní kàn fi ń sararin bí ń tiẹ̀ ni. Ó ní tí ń bẹ lọ́wọ́ ẹ̀, ó ló kọjá rẹ́dẹ̀rẹ́dẹ́. Ó ní ẹ tètè lọ mú yẹn náà. Ó ní tẹ́ ẹ bá mú, gbogbo ọmọ Nàìjíríà ò ní sọ́fà mọ́. Ó ní tí ń bẹ lọ́wọ́ wọn. Ó ní tó ẹ pé tòótọ́ ní Tinubu ló mọ̀ pé òun fẹ́ ṣiṣẹ́ Nàìjíríà o. Ó ní ẹ lọ mú Báwà, ẹ mú Màlámí. Ó ní tẹ́ ẹ bá ti mú Màlámí tán, ó ná tún kú o, ó ná pa o. Ó ní ìkan náà ń bẹ tán ń pè ní Mele Kyari. Ó ní yẹn ní bẹ ní NNPC. Ó ní gi owó nù. Ó ní gbogbo owó epo Nàìjíríà, àwọn náà ń kó ó ní gbogbo àwọn èèyàn wọ̀nyí ní tí wọ́n fẹ́ fi gbogbo àwọn owó ọ̀ǹgan ṣe, ó ní kò yé òun o. Ó ní ẹ lọ mú òun náà, ẹ mú gbogbo wọn, ẹ kó wọn. Ó ní sẹ́ wá rí Mágù, èyí tó wà ní EFCC tẹ́lẹ̀ tó lọ, ó ní nǹkan náà ń bẹ lọ́wọ́ ẹ̀. Ó ní àwa mọ̀ wọ́n, kò ní ìdí káyẹ̀sẹ̀ mọ́ tanra wa, àwa la mọ̀ wọ́n. Ó torí ẹ̀ ló jẹ́ ń jáde wá. Ta ló ń sọ̀rọ̀ gangan tó ń tú àṣírí gbogbo àwọn èèyàn wọ̀nyí? Honourable kan ni o, wọ́n porúkọ ẹ̀ ní Honourable Kàsáwúrẹ́. Kàsáwúrẹ́ ni o, òun ló ń kà bòròbòrò. Ó ní aṣíwájú Tinubu president, ó ní gbogbo àwọn èèyàn wọ̀nyí, ó yá, lọ́ máa gbé wọn, lọ́ máa gbé wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Sọ fún DSS, sọ fún EFCC kó máa kó gbogbo wọn. Bá bá ń kó wọn, ìyẹn tí ń bẹ níkàáwọ́ wọn, ó ló kọjá rẹ́dẹ̀rẹ́dẹ́. Ó ní kò yẹ kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n máa jìyà tí wọ́n ń jẹ yìí. Ó ní ṣùgbọ́n àwọn èèyàn bíi mélòó kan, àwọn náà kó ọrọ̀ Nàìjíríà lọ́wọ́. Ó láràlú wá ń jìyà, ebi ń paráàlú. Ó ní sẹ́ ẹ̀gbọ́n tèmẹ́fìẹ́lì ni, Emefiele tó jẹ́ wípé òun ló oríṣiríṣi price ló gbé ta fọwọ́ dọ́là. Òun náà ní ń ta dọ́là fún àwọn tí ń ṣe black market o, yóò sì ó sì tún lérè tí ń gbà. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ ní làṣírí ìyẹn náà tú 70 billion lọ́nà trace lákàntì kan. Ó ní gbogbo àwọn èèyàn tá à ń sọ yìí, ó ní tètè sọ fáwọn àjọ DSS kí wọ́n lọ ṣe kíni, kí wọ́n lọ máa kó gbogbo wọn, kí EFCC náà káwọn náà máa ṣiṣẹ́. Ó ní gbogbo àwọn wọ̀nyí, bọ́ ọ bá lè rí wọn kó, tó bá jẹ́ pé tòótọ́ lọ́lọ́ fẹ́ ṣe Nàìjíríà, ó fẹ́ ṣe economy dáadáa o, ó ní lọ kó gbogbo wọn. Ó tún wá tẹ̀ wájú nú ọ̀rọ̀ ẹ̀. Ó ní àwọn kan náà tún ń bẹ o, tọ́pọ̀lọpọ̀ èèyàn tí wọn ò fojú sí. Ó ní àjọ kan ń bẹ tí wọ́n ń pè ní NIBSS, ìyẹn National Interbank Settlement System. Ó ní sẹ́ rí àjọ yẹn, ó lọ́dọ̀ wọn lówó máa ń gbà tí ó fi dé Central Bank. Ó ní gbogbo owó tó ń fi ń transaction ní báǹkì ní Nàìjíríà, ó lọ́dọ̀ wọn lówó ń gbà. Ó ní sẹ́ rí olóríṣiríṣi àkáǹtì náà ní o. Ó ní ìtàn bá fẹ́ kó lọ sọ́dọ̀ ìjọba ní ó lọ sọ́dọ̀ ìjọba. Kódà ó ní gbogbo wọn, àwọn tó wà ní ICT wọn, ó ní gbogbo wọn tètè tètè sọ fún kí náà pè é, EFCC, jẹ́ ó lọ máa kó gbogbo wọn, kí DSS náà ó ṣiṣẹ́ kán lè tètè rí gbogbo wọn kó tán. Ó ní gbogbo àwọn tó wà mẹ́ pátá, ó lọ́daràn, ó lè wọ bíà ní gbogbo wọn. Ó ní ọrọ̀ Nàìjíríà tí ń bẹ lọ́wọ́ wọn, kódà wọ́n bá kó jáde ni, ìyà ò ní jara àlú mọ́, ẹnikẹ́ni ò ní jìyà. Ó tún wá sọ, ó lóun gangan fúnra ní tòun, ó lóun ready gẹ́gẹ́ bí honourable. Ó ní òun ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú wọn. Kódà ó láwọn tí wọn ò bá mọ̀ kán wá bá òun, òun máa yọ, òun máa dákọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ó tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀. Ó lásìwájú Tinubu, ó ní sórí tó o bá fẹ́ ṣiṣẹ́ ń tòótọ́, tó ẹ pé tòótọ́ ló fẹ́ ṣiṣẹ́ o, ó ní àwọn èèyàn kan ń bẹ tí wọ́n ṣe bó ṣe wọlé, tí wọ́n dìbò fún ọ, tí wọ́n ṣiṣẹ́ fún ọ, ó lọ́daràn ni wọ́n. Ó ní ìwọ gan mọ̀ wọ́n fúnra rẹ̀. Ó ní gbogbo wọn, tètè mọ́ tètè wọ́ọ̀dì gbogbo wọn. Tó bá yẹ pé tòótọ́ ló fẹ́, ó fẹ́ ṣe president dáadáa, ó fẹ́ ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe. Ó ní gbogbo àwọn tá à ń sọ yìí, tó o bá lè lọ kó wọn, ó lóun fi dá Nàìjíríà lójú kọ́ ọmọ Nàìjíríà kankan pé wọn ò ní jìyà mọ́. Ó tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀. Ó ní sẹ́ rí ẹni tí wọ́n fi ṣe ọ̀gá àwọn DSS, ó lẹ́ni tó mọ̀ dáadáa ni. Ó ní kì í ṣe ẹlẹ́bọ̀dé, kì í ṣoníjẹkújẹ o. Ó ní kì í ṣoníjẹkújẹ. Ó ní ìyẹn náà, tẹ́ ẹ bá ṣe tán, tẹ́ ẹ fẹ́ ṣiṣẹ́, ó ní òun jẹ́rìí ẹ̀. Gbogbo ìgbésẹ̀ tẹ́ bá ní kó kẹ́ gbé, gbogbo ẹ̀ ló máa gbé. Ó lóun àti àwọn òjò ṣiṣẹ́ pọ̀, gbogbo àwọn tó yẹ káwọn mú, gbogbo wọn pátá làwọn ó tọ́ka lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ní tí wọ́n kó jọ, owó tí wọ́n kó pamọ́, ó kú òun rẹ́dẹ̀rẹ́dẹ́. Ó ní ṣùgbọ́n tó o bá ti mọ̀ wípé ready àti ṣiṣẹ́, pé o kàn fẹ́ bòbó àwọn èèyàn ni, ó ní ọ̀yẹ́ àmọ́ òwòrán gbà yẹn o. Ó ní ṣùgbọ́n ní tòun o, òótọ́ ọ̀rọ̀ ló ń sọ. Ó ní gbogbo àwọn tá a dákọ̀ yìí, àwọn 12 yìí àti àjọ NIBSS tá a sọ, ó ní à n ti ń bẹ lọ́wọ́ wọn, gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, tẹ́ ẹ bá mọ tí ẹlòmíín kó pamọ́, ó ní kì í ṣe rádaràda. Ó ló ti pọ̀ jù pé sáwọn nìkan ni sáwọn kówó lọ́rùn ni. Ó ní òye wọn. Ó lóun kàn ní kó ń sọ ní o, ṣùgbọ́n kó má dà ipá ara àròsọ. Ẹ wò ó, wọ́n fi fídíò kan wọ́n mú wá. Ẹ̀yin tẹ́ ẹ tẹ̀tẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ Tẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa yìí. Ẹ subscribe sórí ẹ. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, notification bell yín, ẹ tàn án lẹ̀. Bẹ́ẹ̀ bá ti tàn án, bó bá sì dórí Facebook náà lẹ́yìn náà wà tẹ́tí ń wò wá, ẹ follow wa lórí Facebook. Tẹ́ bá ti follow wa tán, notification yín náà ẹ tàn án lẹ̀, kẹ́ ẹ bá lè máa gbádùn gbogbo àwọn update tá à ń mú wá lóòrèkóòrè. Àwọn rèé, ó ní ká máa kó gbogbo wọn. Ẹ ó ní gbogbo wọn yìí, ìmí ìṣe mínísítà, ìmí ìṣe DG, ìmí ìṣe kìnìkan. Ó ní gbogbo wọn tá à ń sọ yìí, ó ní ẹ lọ kó gbogbo wọn. Ó ní ọwọ́ wọn lọ́rọ̀ Nàìjíríà wà. Bẹ́ẹ̀ bá rí gbogbo wọn kó tán, ọlọ́gbọ́, Nàìjíríà ò ní jìyà mọ́. Ohun gbogbo ni ó máa lọ déédéé, torí tí ń bẹ lọ́wọ́ gbogbo wa ó tó pín. Ọlọ́ngbọ́, ta ló ń sọ̀rọ̀? Kàṣàwúrẹ́ òun ló tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ lónìí o. Ẹ wo ẹ̀yin èèyàn, mo kàn ní kí n mú update eléyìí wá, kí n mú wá fún yín ni. Báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́ sẹ̀, aláàní àní sinmi àfìgbà tí gbogbo nǹkan tó bá tó dáa. Ẹ ṣeun o. Ẹ bó bá tún dìgbà míì, á tún máa pàdé bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.